Live at Iwo Road, wow. Bulletproof tó jẹ́ yóò máa ṣe bulletproof gan ni ìbọn yẹn máa wọ̀ bàjẹ́ jù báyẹn lọ. Ìbọn yẹn pọ̀ gan. Ibẹ̀ ń wà tó fi ń gbọ́ tàtàtà tàtàtà.
Mo rí wọn àti mo bọ́lẹ̀ ọdún mọ́rùn àbọ̀ wọ́n wọ́n.
Bọ̀ ẹ má bínú, ṣé wọ́n ti dúró ní tìrà tẹ́tẹ̀lẹ̀?
Wọ́n bírèkì ní. Irọ́ ṣẹ́rí àwọn tó ti rẹ̀.
Wọ́n wá dúró.
Bọ́lẹ̀ wọ́n ṣáà ti pé àwọn kan rìn.
See live at Iwo Road. See how they rob. See them. See them. See them. See them. See bullion van. See how they rob am. Omo, this Nigeria no safe o. We no safe for this Nigeria. Wọ́n ti gbówó lọ. Wọ́n ti gbówó lọ. Wọ́n fìbọn já ni. We no safe for this Nigeria o. See, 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 we no safe o. See how dem shoot motor. Ah, ọmọ na wa o. This country no safe.